QH TV la fẹ́ máa gbọ́ o. QH TV la fẹ́ máa wò. Ilé iṣẹ́ tẹlifíṣàn ìgbàlódé o. QH TV la fẹ́ máa wò. QH tẹlifíṣàn dáńgájíá. QH TV la fẹ́ máa wò. Ó gbóúnjẹ fẹ́gbẹ́, ó tún gbà wọ́ bọ̀. QH TV la fẹ́ máa wò. Ìròyìn àsìkò tí ò lẹ́jà ń bá kàn. QH TV la fẹ́ máa wò. Àwọn ètò àwògbádùn lóríṣiríṣi. QH TV la fẹ́ máa wò. Ètò eré ìdárayá kò gbẹ́yìn. QH TV la fẹ́ máa wò. Àwọn orin ìgbàlódé tó ta lẹ́nu. QH TV la fẹ́ máa wò. Ó ti yá. Ẹgbẹ́ polówó ọjà láyé wá sí QH tẹlifíṣàn wa. Ẹ̀fẹ́ tiwa gbé tí yín lárugẹ. QH TV lágbádẹ fún ẹ.
QH TV, Accra and beyond.
Bó ṣe jẹ́ òun náà lẹ ti gbọ́ yẹn o. Iléeṣẹ́ QH Radio, QH TV. Tẹ́ bá ń dákọ̀ QH Radio, ẹ̀ ń sọ̀rọ̀ nípa QH TV. Tẹ́ bá ń sọ̀rọ̀ nípa QH TV, ẹ ti mọ̀ pé QH Radio òun náà lẹ́ ń sọ yẹn. Bẹ́ẹ̀ kókó tó wà ń bẹ̀ ni pé orílẹ̀-èdè Ghana la wà, ibẹ̀ la fi kalẹ̀ sí, níbi tí a ti mú gbogbo àwọn nǹkan tó bá ti jẹ mọ́ ìròyìn lọ́lọ́kan òjọ̀kan wá fún yín, níbi tó jẹ́ pé a bá ti rí àwọn kókó ọ̀rọ̀ tó jáde, a máa gbé wá fún yín, níbi tó jẹ́ pé ọ̀rọ̀ ẹ̀yin èèyàn ó jẹ wá lógún tó bẹ́ẹ̀ gẹ́ tó jẹ́ pé ilẹ̀ ò lè mọ́ kíròyìn ó má ṣẹlẹ̀. Bó bá dẹ̀ ṣe ń ṣẹlẹ̀ náà la máa fi tó yín létí. Ẹ tó káàbọ̀ sí ilé agodo QH Radio. Quadri Hamzat òun ló kọ mi. Akínyín lọ́tún, akínyín lọ́sì, gẹ́gẹ́ bí ìṣe wa. Ọmọ ojúmọ́ kan, àṣà kan yín rèé. Ojúmọ́ kan, èdè kan, ojúmọ́ kan, multivitamin àṣà kan. Àwa dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ o, because gbogbo ìgbà ni mo máa ń sọ pé ẹ̀yin olólùfẹ́, ẹ̀yin lè ń jẹ́ ká mọ̀ wípé Quadri Hamzat ó yá, ẹ̀ tún máa ṣe mí sí, especially ẹ̀yin ìyá kan ń bẹ tẹ́ pé ìyá wa nìyín torí pé ẹ nífẹ̀ẹ́ iléeṣẹ́ yìí púpọ̀. Ẹ̀yin bàbá kan ń bẹ tẹ́ pé bàbá dáadáa nìyín torí pé ẹ nífẹ̀ẹ́ Quadri Hamzat dénúdénú. Àwọn eléyìí, kò sígbà tá a bá ti drop fídíò báyìí, pam, wọ́n ti gbé, wọ́n ti gbọ́, wọ́n á dẹ̀ tó bá wa share ẹ. Ṣe gan ni nítorí pé ẹ nífẹ̀ẹ́ wa. Ọlọ́run á túbọ̀ máa nífẹ̀ẹ́ tí yín náà jù bẹ́ẹ̀ lọ. Ojú ò ní tì yín, kò dẹ̀ ní ti àwọn ọmọ tí yín àti iṣẹ́ yín náà, because iṣẹ́ tí wà lẹ́ ń bá wa gbé lárugẹ yìí. Ọ̀rọ̀ sẹ́yìn la gbé wá, ọ̀rọ̀ sẹ́yìn òun la gbé wá o. Ṣé ẹ mọ̀ pé ó tó ká máa kíra wa pé congratulations ní ìlú Ìsẹ́yìn, nítorí pé ìgbà tí ọ̀rọ̀ ìjínigbé tó le kókókókó, tí ìpè ń dún lọ́tún lọ́sì, táwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní pèpèpèpèpè pé Quadri Hamzat, ọ̀rọ̀ sẹ́yìn ẹ̀ mà dá sí i. Mo ní mi ò sí Nàìjíríà, mi ò sí sẹ́yìn ní. Mo dẹ̀ máa ń fẹ́ di àwọn fact mú nínú ọ̀rọ̀ kó tó di pé a sọ. Àmọ́ inú mi dùn nígbà tí mo gbọ́ ní tí mo gbọ́, ẹ̀yin náà máa gbọ́. Bí mo ṣe fetí gbọ́, máa jẹ́ kẹ́yìn náà gbọ́. Gbígbọ́ tẹ́ bá wá gbọ́ yẹn lẹ́ fi wá mọ̀ pé a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ọwọ́ ti pàpà tẹ àwọn ajínigbé ìlú Ìsẹ́yìn. Now, ẹ wá jẹ́ ká ṣe báyìí. Ẹ̀yin olólùfẹ́ wa, ẹ ti mọ̀ bá a ti máa ń ṣe é. Ṣé mo kúkú sọ fún yín pé ètò ló lónígbọ̀wọ́, onígbọ̀wọ́ ló lètò? Iléeṣẹ́ kan ló jẹ́ pé ó dúró, tàbí kí n sọ pé àwọn iléeṣẹ́ kan ló dúró tí wọ́n ń ṣe onígbọ̀wọ́ àwọn ètò Quadri Hamzat pé a gbọ́dọ̀ máa gbé ètò yẹn wá gbogbo ìgbà. Ẹ jẹ́ ń sáré kọjá lọ sí iléeṣẹ́ OEA Apps.
OEA Herbs, iléeṣẹ́ tó jẹ́ pé ìlera àti àlàáfíà gbogbo èèyàn òun ló jẹ wọ́n lógún. Ìlera àti àlàáfíà gbogbo èèyàn òun ló jẹ wọ́n lógún. Ẹ wá jẹ́ ká ṣe báyìí, ẹ jẹ́ ká ṣe báyìí. Ìwọ tó bá ti rí i pé àìsàn kan tàbí àrùn kan ó ń yọ ẹ́ lẹ́nu, gbìyànjú kó o lọ máa ra gbogbo àwọn oògùn tó ń jáde láti iléeṣẹ́ OEA. Oògùn tó bá ń jáde láti iléeṣẹ́ OEA, gbìyànjú kó o lọ rà á. Tó bá ti rà á, gbẹlura. Gbogbo àìsàn tàbí àrùn tó bá ń yọ ẹ́ lẹ́nu, bóyá àìsàn tó ti pẹ́ ni o àbílẹ̀ tó ṣe bẹ̀rẹ̀, á dẹ̀ kúrò ńbẹ̀. Ẹ̀sìn yẹn lé ní. Bákan náà, ìwọ tó bá rí i pé nǹkan kan wà tó dàbí ogun spiritually tó ń yọ ẹ́ lẹ́nu, oníkálukú ló ní tiẹ̀ lára o. Oníkálukú òun ló ní tiẹ̀ lára. Nǹkan kan wà tó ń pè ní spiritual battle. Ẹlòmíì, ọ̀rọ̀ ara rẹ̀ ò kan tiẹ̀ ní yé ni. Ẹlòmíì á kàn rí pé gbogbo nǹkan tóun ń ṣe kò yé òun. Ẹlòmíì á kàn rí pé ọ̀rọ̀ òun ṣe wá rí báyìí. Ó fẹ́ gba nǹkan bì kan, ó dí ọ̀nà dímọ́ ẹlòmíì. Ṣe ẹ̀rọ gàgbà tó nílé iṣẹ́ OEA náà máa ń sọ̀rọ̀ yẹn, wọ́n ní kinní kan bẹ̀ tán pè ní ọṣẹ Túdè. Ọṣẹ Túdè yẹn náà sọ pé àwọn jogún lọ́wọ́ màmá tó bí àwọn níjẹ̀bú Òde ń jọ̀hún. Wọ́n lọ́ṣẹ yẹn, àwọn tí wàá jogún ẹ̀, àwọn wa máa ń ṣe fún àwọn tó bá ní spiritual problem, ẹni tó bá níbi ogun. Ẹ mọ̀, kò sẹ́ni tí ò lógun, Ọlọ́run bá ní kó ṣàánú gbogbo wa. Àmọ́ ọ̀gá àgbà tó níléeṣẹ́ OEA máa ń sọ débi pé ọṣẹ Túdè táwọn fi ń tú àwọn èèyàn sílẹ̀ kúrò nínú ìdè, àbẹ́ni tó bá ní spiritual problem yìí, wọ́n lọ́ṣẹ tá à ń sọ yìí, ó ń ṣiṣẹ́ gan. Bẹ́ẹ̀ kẹ̀dẹ̀rẹ́, ọ̀pọ̀lọpọ̀ àwọn tó rà lọ́dún tó kọjá, wọ́n pè mí, wọ́n ní ó ṣiṣẹ́ gan. Now, ẹ wá jẹ́ ká ṣe báyìí. Ẹni tó wà níléeṣẹ́ OEA máa ń sọ pé ọṣẹ Túdè bó ṣe ń tú àwọn èèyàn sílẹ̀ tó, wọ́n ní ká jẹ́ kí gbogbo èèyàn mọ̀ pé Ọlọ́run ló lewé àtegbò, àṣẹ Ọlọ́run ló dẹ̀ ń wọnú ẹ̀ tó fi ń ṣiṣẹ́ bẹ́ẹ̀. Tí wọ́n náà bá wá rí pé o ní spiritual problem kan tàbí òmíì, gbìyànjú kó o pè wọ́n níléeṣẹ́ OEA, béèrè nípa ọṣẹ Túdè lọ́wọ́ wọn. Sọ fọ́gá àgbà tó níléeṣẹ́ OEA pé ọṣẹ Túdè yẹn, ìwọ náà nídẹ̀, ìyẹn tó bá ní spiritual problem. Àmẹ́ tí ò bá ní ẹ̀ nídẹ̀. Àmẹ́ tó bá lógun tó ń face, ẹ béèrè fún ọṣẹ Túdè. Ẹni tó bá ní àìsàn tó ń ṣe, ẹ béèrè fáwọn oògùn lọ́lọ́kan òjọ̀kan. Ẹ kàn pé wọ́n, ẹ sọ̀rọ̀ àìsàn tó ń ṣe yín, wọ́n á dẹ̀ fún yín lóògùn tẹ́ máa lò sí. Ibikíbi tẹ́ bá ń gbé all over the world, wọ́n máa DHL fún yín. Bó ṣe jẹ́ nìyẹn. Ẹ jẹ́ àgbọ̀pọ̀lówó wọn kó tó di pé a tẹ̀ wájú.
OEA herbs and shrub spices. OEA. Gbangba gidigba la dúró fún ìlera tó péye.
Bẹ́ẹ̀ ni o, àlàáfíà ló ṣe é ṣayé, àìsàn ò ṣe é lò gbà. OEA herbs and shrub spices ní iléeṣẹ́ tó kájú ẹ̀ nínú ká ṣe gbòógì oríṣiríṣi tó ń ṣiṣẹ́ fún jẹ̀díjẹ̀dí, kòkòrò inú ẹ̀jẹ̀, inú rírun, ẹ̀yìn dídùn, ìdákọ́lẹ̀, kọkùnrin ó ṣe ṣàkọni, kóbìnrin ó ṣe nǹkan oṣù nírọ̀rùn, fibroid, oyún ìju, stroke, rọpárọsẹ̀, hypertension, ẹ̀jẹ̀ ríru, diabetes, gonorrhea, cancer, rheumatism, typhoid fever, karama yunni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn egbògi tó ń jáde láti iléeṣẹ́ OEA herbs and shrub spices ló kájú ẹ̀. Ìwọ náà kàn sí iléeṣẹ́ OEA herbs and shrub spices lónìí kó gbà kó jura wọn lọ. Wọ́n wà ní OEA compound, along Old Ondo Benin Express Road, ládojúkọ Bina Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ilese Ìjẹ̀bú, Ogun State. Ẹ tún lè pè wọ́n sórí 09159579685 tàbí kẹ́ WhatsApp wọn sórí 08186536480. OEA herbs and shrub spices, ìlera rẹ ló jẹ wá lógún.
Iṣẹ́ tí wàá rí báyìí pé ìlera gbogbo èèyàn òun ló jẹ wọ́n lógún iléeṣẹ́ OEA. Ẹ pé ọ̀gá àgbà, fóònù nọ́mbà wọn rèé. Ọ̀dọ́ orílẹ̀-èdè Spain ní ọ́fíìsì wọn wà, wọ́n dẹ̀ tún ní branch kan ní UK, ṣùgbọ́n Ìjẹ̀bú Òde gangan òun ní head office wọn tó ti ń kó gbogbo àwọn oògùn yẹn jáde, ibẹ̀ ló wà. Fóònù nọ́mbà wọn rèé: +34 603 840 850, +34 603 840 850, +34 603 840 850. Nọ́mbà yẹn ti yẹn, ẹ pè wọ́n, ẹ gbà lẹ́ẹ̀kan sí: +34 603 840 850.
Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́jọ́ lólùfẹ́ wa, mo polówó ọjà kan fún yín jò ní. Mo ní ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló ń kọ́lé tó jẹ́ pé àwọn bíríkìlì àti fẹ́ ba ayé ẹ̀jẹ̀ ní Nàìjíríà. Ẹ̀yin tẹ́ ẹ wà nílùú Ghana tó jẹ́ pé Ghana lẹ ti ń gbọ́ wa, bóyá ń kọ́lé lọ ní abẹ́ ìṣẹ̀fẹ̀ kọ́lé, iléeṣẹ́ kan bẹ̀ tẹ́ pé iléeṣẹ́ kọ́lékọ́lé ni wọ́n. Gbogbo nǹkan tẹ́ bá fẹ́ kọ́ lára ilé bíi POP, àbẹ́ fẹ́ kọ́lé láti ilẹ̀, àbí gbogbo àwọn any design tó jẹ́ ti building, ìwọ tó fẹ́ kọ́lé àbó ń kọ́lé lọ́wọ́, bóyá o ti ń kọ́ tẹ́lẹ̀, àwọn bricklayer tó ń lò Nàìjíríà ń disappointed, àbẹ́yìn tẹ́ ẹ wà ní Ghana tẹ́ ẹ wá building contractor tẹ́ ẹ bá máa gbéṣẹ́ ilé yín fún, ẹ jẹ́ kí n sọ fún yín nípa iléeṣẹ́ God of Possibility Kfash Building and General Construction Limited. Iléeṣẹ́ yìí wọ́n gùdù gan. Ẹ̀yin tẹ́ ẹ wà ní Ghana, kẹ́ ẹ máa gbọ́ mi. O fẹ́ kọ́lé ni àbó tí ń kọ́ lọ tẹ́lẹ̀, àwọn òṣìṣẹ́ tó gbà wá ń disappoint ẹ, àbẹ́yìn tẹ́ ẹ wà Nàìjíríà, ṣe rí God of Possibility Kfash yìí, I recommend wọn. Building contractor ni wọ́n. Wọ́n máa ń kọ́ ilé, gbogbo nǹkan tó bá wà lára ilé ni wọ́n ń kọ́. Wọ́n á ṣe compound yìí tó máa nice, wọ́n á ṣe POP, wọ́n á ṣe gbogbo ẹ̀. Tẹ́yìn náà bá ń kọ́lé lọ́wọ́, bóyá àwọn òṣìṣẹ́ tẹ́ ń lò wọ́n ń disappoint, àbí wọ́n ń náwó yín dànù síbi tẹ́ ẹ fẹ́, abẹ́ ṣẹ̀ṣẹ̀ fẹ́ kọ́lé, bóyá ẹ̀yin tẹ́ ẹ wà ní Ghana, torí pé iléeṣẹ́ God of Possibility ẹ̀ wọ́n máa ń kọ́lé ní Nàìjíríà, wọ́n ń kọ́ ní Ghana, wọ́n tún lọ sáwọn country míì. Ẹ gba nọ́mbà wọn, kẹ́ ẹ pè wọ́n, kẹ́ ẹ bi wọ́n léèrè nípa bí wọ́n ṣe máa ń kọ́ ilé tiwọn. Bó fẹ́ kọ́lé, wọ́n ta lé o, wọ́n dẹ̀ ra lé o, ṣùgbọ́n ó ti ralẹ̀, ó fẹ́ kọ́ àbó nǹkan lọ́wọ́, àwọn bricklayer ń disappoint ẹ. Fẹ́yìn tẹ́ wà ní Ghana àtẹ̀yìn tẹ́ wà Nàìjíríà, àbẹ́ tó fẹ́ pè wọ́n lọ síbòmíì, ẹ gba nọ́mbà wọn, 0245, àbí ẹ jẹ́ kí n pè báyìí kó lè bá yẹ yín dáadáa, +233 245 583 914, +233 245 583 914, +233 245 583 914, àbí kẹ́ ẹ pè wọ́n sórí eléyìí, +233 595 181 633, +233 595 181 633. Tó ẹ̀yẹ̀ yẹn, wọ́n ní tá à ń jẹ́ kọ́ láǹtà, a gbọ́dọ̀ polówó àwọn iléeṣẹ́. Ẹ má bínú. Ṣé wàá rẹ̀ yẹn kan wà tí pé máa ń sọ pé ìpolówó pọ̀ jù? Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ni kò sí bá a ṣe ní polówó àwọn iléeṣẹ́ tó gbé polówó fún wa. Àmọ́ tí ò bá ní data tó pọ̀, ẹ lè ra fast forward ẹ̀. Ibi tá a bá ti ń polówó yẹn, ẹ lè ra fast forward ẹ̀ síwájú. A máa dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tó jẹ́ pé àwọn èèyàn kan bẹ tẹ́ pé gbogbo ọ̀rọ̀ tá a bá sọ, wọ́n á gbọ́. Bá a polówó, wọ́n á gbọ́, torí polówó yẹn gan ó lè wúlò fẹ́ lómi. Ẹ wá já tẹ̀wájú lórí ètò. Ìlú Ìsẹ́yìn, ìlú alálùbáríkà, ìlú tó jẹ́ wípé ìlú alálùbáríkà ni. Ẹ̀rù bẹ̀rẹ̀ sí ní bà àwọn èèyàn nígbà tí wọ́n ní wàhálà ti pọ̀ nílùú Ìsẹ́yìn o, ogun ti dé o, wọ́n ti ń jí àwọn èèyàn gbé o. Ah, èmi náà gbọ́, ẹ̀rù bà mí. Mo wá rò pé kò yẹ kó rí báyìí. Ìpínlẹ̀ Ọ̀yọ́, pace setter òun la mọ̀ sí. Kí ló wá ṣẹlẹ̀? Níbo ló ti wá? Ọ̀pọ̀lọpọ̀ ní àwọn Fúlàní wọ́n tún ti ya bo ìlú Ìsẹ́yìn. Àwọn Fúlàní wọ́n náà tún ti ya bo ìlú Ìsẹ́yìn. Wọ́n ní wàhálà ti wà nísẹ́yìn. Wọ́n ní kí la wá fẹ́ ṣe báyìí o? Wàhálà ti wà nílùú Ìsẹ́yìn o. Wọ́n lẹ́lòmíì báyìí tó bá fẹ́ lọ tọ̀, wọ́n ti jí gbé. Ẹni tó wà nínú ilé ẹ̀, wọ́n ti jí gbé. Bẹ́ẹ̀ yẹn ṣe kinní kan, wọ́n ti jí gbé. Ah, wọ́n á pa ẹlòmíì tí ò bá ní ransom. Ẹlòmíì á san ransom, wọ́n á tún pa á. Ó wá jẹ́ nǹkan tó jẹ́ pé ó bani lọ́kàn jẹ́, ó dẹ̀ dùn ní gan. Ṣùgbọ́n inú mi dùn nígbà tí mo gbọ́ pé ọwọ́ tẹ àwọn ajínigbé náà. Ló jẹ́ sọ pé bí mo ṣe gbọ́, ẹ̀yin náà ò gbọ́. Inú mi dùn, inú mi dùn torí pé kò sí nǹkan tá a lè fi wé kí ìfọ̀kànbalẹ̀ wà níbì kan. Ìlú tí ò bá ti sí ìfọ̀kànbalẹ̀ ń bẹ̀, mi ní parọ́ fún yín, bàbá problem ni o. Problem gidi òun ni tí ò bá ti sí ìfọ̀kànbalẹ̀ níbì kan. Nítorí ìdí eléyìí, ẹ̀yin yẹn, ẹ jẹ́ kí a jọ darapọ̀ ká gbọ́ díẹ̀ nínú àwọn analysis tá.
A gbọ́ nípa current situation nílùú Ìsẹ́yìn. Ẹ kú kalẹ̀.
Alhaji Wasiu Moshood Wamod, gbogbo ẹ̀yin ẹbí Alhaji Wasiu Moshood Wamod, ẹ̀kọ́ ara fẹ́ra kò mú kí yín púpọ̀. Tó jẹ́ máa kí yín ni pé I feel your pain, mo feel pain yín, mo bá yín kẹ́dùn, mo mọ̀ bí ṣe máa rí bí èèyàn ẹni bá lọ tó wá tún jẹ́ èèyàn gidi. Lọ́jọ́ tí mo ṣètò yẹn, ṣe ni wọ́n bẹ̀rẹ̀ sí ní sunkún. Alájà tí wọ́n jẹ́ ìyàwó Wamod, ah, wọ́n pè ọmọ wọn, kódà wọ́n rán ọmọ wọn sí mi tó wá bá mi. Ìgbà tí èmi àtọmọ wọn tó ń sọ̀rọ̀ lánàá, ẹkún ló tún sun. Ẹ jọ alájà, tí ẹ bá ti nífẹ̀ẹ́ ọkọ yín lóòótọ́, àtọmọ wọn tó ti dàgbà dáadáa yẹn, àtọmọ wọn tó bá ti ń gbọ́njú, èyí tó bá ti nífẹ̀ẹ́ ọkọ Alhaji Wamod dáadáa, tó bá ti ń jí, bẹ́ẹ̀ bá ń wo fọ́tò wọn, ẹ máa promise wọn, ẹ dẹ̀ ní lẹ́mìí pé you want to make him proud. Ẹ fẹ́ kórúkọ yẹn parẹ́. Wamod, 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 ẹ fẹ́ kó máa tẹ̀síwájú, ẹ fẹ́ káwọn èèyàn máa kọ́ sí dáadáa lára wọn, torí wọ́n ròyìn wọn bí èèyàn dáadáa, bí ẹni tí í ṣe dáadáa. Ẹ dákun torí Ọlọ́run, mo bẹ̀ yín, ẹ má sunkún mọ́, ẹ má bànújẹ́ mọ́, ẹ má bọkàn jẹ́ mọ́. Lọ́jọ́ tí Alhaji Wamod jáde láyé, ìyàwó wọn bímọ ńjọ́ náà. Ọjọ́ tó yẹ ká kí wọn pé ẹ kú oríire ni, ọjọ́ tó yẹ káwọn èèyàn máa rẹ́rìn kí wọn nìkan, máa kí wọn káàbọ̀ nínú ilé wọn, ká máa bọ́ bàtà ìdùnnú, bàtà ayọ̀ sẹ́nu ọ̀nà ńjọ́ náà ni. Ṣùgbọ́n kí la fẹ́ ṣe fọ́lọ́run? Ó ti wà nínú kádàrá, ó ti wà nínú àkọọ́lẹ̀ Ọlọ́run wípé bọ́mọ yẹn bá ti ń dáyé ni bàbá rẹ̀ ó sì máa bọ̀. Ṣùgbọ́n nǹkan kan ní ó ṣe sábàbí. Allahu mukadaru wa nasu musababu. Àṣẹ ayé ọmọ yẹn ká fi wé ayé ànábì Muhammad sàṣàlà, kọ́lọ́run bá kọ́kọ́ ṣàánú tiẹ̀ náà. Òun náà bá bàbá rẹ̀ láyé, ó jẹ́ nǹkan nú ayé. Ẹni ó bá bàbá rẹ̀ láyé gan tí ò san mọ́ná fún, mélòó la fẹ́ kà? Tàbí mélòó náà àwọn tán bá nàbí lògbà tí èsè mùsùlùmí, tí wọ́n jẹ́ pé wọ́n bí wọ́n jọ kan náà là ń rántí bá a ṣe ń rántí ànábì sallallahu alaihi wasallam. Ẹ dákun torí Ọlọ́run, ẹ dákun, ẹ ṣe sùúrù. Mo fi pé yín, ó ń dùn mí gan, ó ń dùn mí gan. Ẹni tó bá ti ní nǹkan rí rí, tí nǹkan rí yẹn, tó bá ní nǹkan rí nínú ilé wọn, yóò appreciate nǹkan rí tí wọ́n bá ní nínú ilé ẹlòmíì. Ẹni wọn ò bá bímọ rí nínú ilé wọn, ọmọ rí ò lè jọ lójú níta. Ẹni tó bá ti jẹ́ pé wọ́n ní olú ọmọ, tó bá rúlú ọmọ míì, kì í yóò mọ dì mọ́ inú, yóò mọ dùn, yóò mọ fún ẹwà. Àwọn ìyá tí wọ́n máa rórí yọmí tí wọ́n máa dùn yẹn, wọ́n lólú ọmọ lé wọn ni. Èyí tí ò sì tíì ní ò nínú. Ẹni tí ẹ bá rí tí ń mọ́jú, tí ń yín mú, tí ń kọ̀, tí ń kẹ̀gbẹ́, wọn ò lólú ọmọ rí lé wọn, kò sì sí ìrètí pé wọn ò ní. So ẹni tí nǹkan báyìí bá bọ́ sọnù lọ́wọ́ rẹ̀ rí, yóò mọ̀ pé tó bọ́ sọnù lọ yín kì í ṣe kékeré. Ẹbí Wamod, ẹnìkan bá pe nǹkan mi yàtọ̀ sórúkọ tí ẹ̀ ń jẹ́ Wamod, àsọgbọnnu ẹ fi ṣe yẹ̀yẹ́, ẹ fi rẹ́rìn, ẹrú ayé lonítọ̀hún yọ, ìran rẹ̀ ó máa ṣe ẹrú ìran tí yín ni. Ẹ̀yin náà wo nǹkan òkú iṣẹ́ tẹ́ni ẹlẹ́ni ṣe.
Mo fẹ́ kẹ́ ẹ gbọ́ débi tí ọ̀rọ̀ àwọn Fúlàní, níbi tí Oríyọmí Hamzat sọ pé ibi tó ti mú wọn, ibi tí information bó ṣe mú wọn gangan wà.
wọ́n bá ti mú yàn rí báwọn.
Mo fẹ́ kẹ́ ẹ gbọ́ débẹ̀ kí n tó dá dúró ni.
Owó ara èèyàn kọ́ léèyàn fi máa san ransom. Kì í ṣe pé alágbájá níbo ló ṣe rí àdúrú 40 million yẹn ló fi san ransom, ṣé ní ọ̀sán sọ wà nílé ńgbà tó ń san ransom? Ṣé kìí ṣe pé àwọn ẹbí rẹ̀ ni wọ́n máa sáré káàkiri? Ẹbí ìyàwó sáré lọ, ẹbí ọkọ sáré lọ, àwọn ẹ̀gbọ́n sáré lọ, àwọn àbúrò sáré lọ, àwọn tí ẹni fẹ́ rẹ̀ sáré lọ, àwọn onígi ní sáré lọ. Tọ́lẹ́ lómi lè máa gbé adúrú 40 million, níbo Wamod ti rí aṣọ olówó tó báyìí, kí wọ́n tún máa kó wàhálà lọ bá àwọn ẹbí ẹ̀. Àwọn aláìní bẹ̀rù Ọlọ́run. Irú ibẹ̀ kì í ṣe pé ẹni wọ́n bá gbé Ọlọ́run mọ̀jẹ̀ wọn gbé wa, mọ̀jẹ̀ àsìrìn, mọ̀jẹ̀ aráàlú fẹsẹ̀ sí, mọ̀jẹ̀ kádàrá burú kò lé wa lórí. Kọ́lọ́n kó ṣàánú wa. Mo kí gbogbo yín àti gbogbo ẹbí tó kù náà, Ọlọ́run rọ̀ yín lójú. Ẹ máa jẹ́ kínú yín ó dùn o, nítorí pé Ọlọ́run ti lo àwọn náà pè mí àwọn. Ṣùgbọ́n gbà tá a rí àwọn eléyìí, kó má bàa di wàhálà bí wàhálà ṣe wà ń bò míì, bí ìlú Ìṣẹ́yìn ṣe wà, wàhálà lọ bá àwọn ẹbí ẹ̀. Àwọn aláìní bẹ̀rù Ọlọ́run tó ti ṣètò. Àwọn oní security Ìṣẹ́yìn, àwọn náà pè mí, àwọn ìjọba, àwọn náà pè mí, wọ́n dẹ̀ ti fi mí lọ́kàn balẹ̀ pé Gbogbo ètò ti tò nísẹ́yìn. Tí n bá tún wá rí nǹkan míì, màá jẹ́ kẹ́ ẹ máa gbọ́. Ṣùgbọ́n mo fẹ́ bá Sẹ́yìn dòwò pọ̀ ni, mo fẹ́ gbà Sẹ́yìn kọjá ni, mo fẹ́ ṣe kinní kan ni. Ìsẹ́yìn remain peaceful now, calm and peaceful. Kì í ṣe pé Sẹ́yìn ti dàrú tẹ́lẹ̀, kì í ṣe pé wàhálà kankan pọ̀ ní Sẹ́yìn lọ títí tẹ́lẹ̀, ṣùgbọ́n ìgbà tá a rí àwọn eléyìí, kó má bàa di wàhálà bí wàhálà ṣe wà ń bò míì, bí ìlú Ìsẹ́yìn ṣe wà fragile tó, bí ìlú Ìsẹ́yìn ṣe nítumọ̀ tó, bí ìlú Ìsẹ́yìn ṣe jẹ́lùú pàtàkì tó, bí ìlú Ìsẹ́yìn ṣe jẹ́ pé nǹkan kan ò gbọ́dọ̀ bọ́lẹ̀ ń bẹ̀ kó búmíráǹgì yọ ọ̀kan lẹ́kùn kó lọ́jà tètè kígbe. Nígbà tó dẹ̀ ti wà calm báyìí, ẹ̀yin ọmọ tẹ́ fẹ́ ṣe NYSC, sí wàhálà ń sẹ́yìn mọ́ o. Ọmọ tó bá fẹ́ wọ University of LAUTECH tó jẹ́ pé Ìsẹ́yìn campus ní ẹnì kẹ́yàn, ojú wa wà nísẹ́yìn báyìí. Mo ṣe ń bá yín sọ̀rọ̀, mo ti wà represented níbẹ̀. Kí n tó padà sórí afẹ́fẹ́, mo ti rán àwọn ọmọọṣẹ́ mi tán ti lọ investigate, tán ti lọ yẹ gbogbo ẹ̀ wò. Kódà tí mo bá padà sílé lórí rédíò, mo lè máa mú àwọn audio wá. The security report ní tí mo lè sọ nípa rẹ̀ ni mo sọ yẹn, ní òfin ní jẹ́ kí n sọ jù bẹ́ẹ̀ lọ. Wọ́n ti kó àwọn èèyàn gan púpọ̀. Wọ́n kó Fúlàní, wọ́n dẹ̀ kó Yorùbá. Ẹ jẹ́ n là mọ́lẹ̀. Wọ́n kó Fúlàní, wọ́n dẹ̀ kó Yorùbá nínú àwọn ajínigbé yẹn. Wọ́n kó Fúlàní, wọ́n dẹ̀ kó Yorùbá. Wọ́n dẹ̀ ti wà ní Ìyàgànkù tí wọ́n ti kó wọn lọ. Wọ́n kó Fúlàní, wọ́n dẹ̀ kó Yorùbá tí wọ́n ti kó nínú àwọn tí wọ́n ń dà.
That's all right.
So any contrary, ẹ jẹ́ kí n gbọ́. Tí nǹkan kan bá yàtọ̀ sí tí mo sọ, ẹ jẹ́ kí n gbọ́.
Tó ẹ̀yin yẹn wa, nǹkan tí mo fẹ́ fàyọ àti nǹkan tí mo fẹ́ kẹ́ gbọ́ ń bẹ̀ òun náà nìyẹn pé ọwọ́ ti tẹ àwọn ajínigbé yẹn. Ṣùgbọ́n lọ́pọ̀lọpọ̀ ìgbà tí ọwọ́ bá tẹ ajínigbé, ní tó máa ń dùn ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn míì gbà míì ni pé tí a bá gbọ́ pé Yorùbá ó wà nínú wọn, tá a bá gbọ́ pé Yorùbá ó wà nínú àwọn ajínigbé tí wọ́n kó, ó máa ń jẹ́ nǹkan tó máa ń bani lọ́kàn jẹ́ gan. Pé gbọ́n bá jíyàn gbé, ká wá gbọ́ pé wọ́n kó Fúlàní, wọ́n tún kó Yorùbá. Tó ẹ̀yin yẹn wa, lápá tìlú Ìsẹ́yìn bó ṣe rí nìyẹn o. Ṣùgbọ́n ìròyìn kékeré mi rèé tí mo máa fi tẹ̀lẹ́gbẹ̀ẹ́ níbi tí ọ̀rọ̀ arákùnrin tó ń pè ní Trinity Guy tó máa ń ṣe àwàdà lórí Facebook yẹn. Ǹjẹ́ ẹ mọ̀ pé ìròyìn sọ pé ọ̀rọ̀ pípè tí àwọn ọlọ́pàá pè é, wọ́n ló ti fẹ́ mọ bábòmí ìyọba yìí. Ìròyìn rèé tó jáde tó sọ pé Trinity Guy yóò fojú ba ilé ẹjọ́ lọ́jọ́ ajé Monday. Ẹni tó jẹ́ agbẹnusọ iléeṣẹ́ ọlọ́pàá òun ló sọ bẹ́ẹ̀. Agbẹnusọ iléeṣẹ́ ọlọ́pàá lórílẹ̀‐èdè Nàìjíríà, Olúmúyìwá Adéjọbí, ti ní adẹ́rìn-pọ̀ṣónú Abdullahi Adisa, eléyìí tí ọ̀pọ̀lọpọ̀ èèyàn mọ̀ sí Trinity Guy, wọ́n ní yóò fojú ba ilé ẹjọ́ lọ́jọ́ ajé Monday lórí fọ́nrán kan tó fi sí orí ayélujára nínú èyí tó ti ní kí ọmọdébìnrin kan kó máa ṣe àpèjúwe nǹkan ọmọkùnrin rẹ̀ tó ní orí. Adéjọbí nínú ọ̀rọ̀ tó fi fèsì sí ọ̀rọ̀ kan lórí ayélujára tó ní kí iléeṣẹ́ ọlọ́pàá rí pé wọ́n fi ìṣẹ̀lẹ̀ yìí fa Trinity Guy létí kí wọ́n tú sílẹ̀. Ó tẹ̀síwájú pé dájúdájú yóò fojú ba ilé ẹjọ́ lọ́jọ́ ajé. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà ni àwọn èèyàn ti wá fi ẹjọ́ Trinity Guy sùn, tí ọ̀pọ̀lọpọ̀ àwọn ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn sì ti dá sí ọ̀rọ̀ náà, ṣùgbọ́n kí àwọn yòókù kan fi ti Trinity Guy ṣe àríkọ́gbọ́n. Yóò fojú ba ilé ẹjọ́ lọ́jọ́ ajé Monday. A ti gba ìpè lọ́wọ́ ọ̀pọ̀lọpọ̀ èèyàn lórí rẹ̀, tí àwọn iléeṣẹ́ NGO sì nífẹ̀ẹ́ sí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Kò sí mọ̀dàrú nínú òfin gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ, kí àwọn yòókù kan fi èyí kan fi kọ́gbọ́n. Ṣáájú èyí gan ni alukoro iléeṣẹ́ ọlọ́pàá lórílẹ̀‐èdè Nàìjíríà ló ti kọ́kọ́ ké sí iléeṣẹ́ ọlọ́pàá nípínlẹ̀ Ọ̀yọ́ pé kí wọ́n ti ọwọ́ Trinity Guy bọ́sọ pẹ̀lú ọ̀kan òjọ̀kan fídíò aláwàdà, ìyẹn skit tó máa ń ṣe nípa kó máa tan àwọn èèyàn jẹ, ìyẹn pranks, èyí tó sọ pé ó lòdì sí ẹ̀tọ́ ọmọnìyàn àti àlàáfíà ìlú. Nítorí ìjíròrò wa pẹ̀lú Trinity Guy, àwọn òbí ọmọ tó fi ṣe skit ti wà lọ́dọ̀ wa, iléeṣẹ́ ọlọ́pàá Ọ̀yọ́ ló sọ bẹ́ẹ̀. Ìròyìn sọ pé iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́ sọ pé gbajúgbajà aláwàdà orí ayélujára Abdullahi Moruf Adisa, tí ọ̀pọ̀lọpọ̀ èèyàn mọ̀ sí Trinity Guy, wọ́n ní ó ti farahàn lólú iléeṣẹ́ ọlọ́pàá nípínlẹ̀ Ọ̀yọ́ pẹ̀lú agbẹjọ́rò rẹ̀ láti dáhùn ìpè tí wọ́n pè lọ́jọ́bọ̀. Iléeṣẹ́ ọlọ́pàá nípínlẹ̀ Ọ̀yọ́ ránṣẹ́ pé Trinity Guy kó wá wí tẹnu rẹ̀ lórí fọ́nrán kan tó fi sórí ayélujára nínú èyí tó ti ní kí ọmọdébìnrin kan máa ṣe àpèjúwe nǹkan ọmọkùnrin rẹ̀ Tó ní orí. Ṣáájú èyí gan ni alukoro iléeṣẹ́ ọlọ́pàá lórílẹ̀ Nàìjíríà, ọ̀gá àgbà Olúmúyìwá, ti kọ́kọ́ ké sí iléeṣẹ́ ọlọ́pàá wípé kán kìlọ̀ fún Trinity kí ó tọwọ́ ọmọ ìbọṣọ. Àmọ́ kókó nǹkan tí ròyìn sọ òun ni pé wọ́n ní lá àfi kó fojú balẹ̀ ẹjọ́. Tó ẹ̀yin yẹn wa, ẹ wá jẹ́ ká padà sórí ọ̀rọ̀ ìlú Nàìjíríà. Tá a bá sọ pé kò kàn wá, à ń parọ́ tara wa jẹ ni. Lọ́wọ́lọ́wọ́ bá a ṣe ń sọ̀rọ̀ yìí, orílẹ̀-èdè Nàìjíríà, ìlú gbogbo wa ni. Bí nǹkan kan tó dáa bá ṣẹlẹ̀ Nàìjíríà, ọ̀pọ̀lọpọ̀ èèyàn tó wà ní away, ọ̀pọ̀lọpọ̀ èèyàn tó wà outside Nàìjíríà, gbogbo wọn náà máa sọ pé àwọn fẹ́ wálé. Bí nǹkan tí ò dáa bá dẹ̀ ń ṣẹlẹ̀ náà, gbogbo wa náà ló máa kàn. Ìdí abá ọ̀rọ̀ àti nǹkan tí mo fẹ́ fàyọ ni pé ẹ jẹ́ ká máa lépa àlàáfíà ní gbogbo ìgbà, ká sì rí dájú pé à ń fi àdúrà ràn orílẹ̀-èdè Nàìjíríà lọ́wọ́. Ọ̀dọ́ ọ̀pọ̀lọpọ̀ èèyàn máa ń sọ pé ibi tí Nàìjíríà bàjẹ́ dé dúró ń sìn, ọ̀rọ̀ àdúrà òun kọ́ ló kàn, ṣùgbọ́n a gbàgbọ́ pé kò sí nǹkan tí àdúrà ò lè ṣe. Ẹ máa gbàdúrà láì sinmi àti láì ṣàárẹ̀. Ìyẹn ni pé tó bá ń gbàdúrà, má torí pé ó ń gbàdúrà kó wá nàṣẹ̀ tẹ́tẹ́rẹ́ sílẹ̀. Ọ̀rọ̀ àwọn olórí wa Nàìjíríà, ọjọ́ kan náà ni ẹni tó máa ṣe ló máa débẹ̀, tá a sì gbàgbọ́ pé ó possible kò jẹ́ pé Tinubu tó débẹ̀ náà ló máa ṣe. Tó bá ṣe dáadáa, àǹfààní gbogbo wa ni. Àmọ́ tó bá kù díẹ̀ káàtó, èébú gbogbo wa òun náà ni. Ẹ jẹ́ ká máa lépa àlàáfíà ní Nàìjíríà, ká sì rí dájú pé gbogbo nǹkan tó bá jẹmọ́ bí àwọn nǹkan àwọn ọ̀daràn ní agbègbè wa, ẹ jẹ́ ká máa fi tó ọlọ́pàá létí. Gbogbo tó bá jẹmọ́ ìṣẹ̀lẹ̀ ọ̀daràn ní agbègbè wa, ẹ jẹ́ ká máa fi tó ọlọ́pàá létí, káwọn ọlọ́pàá kan tètè máa dìde sí ọ̀rọ̀. Ẹ má torí pé àwọn ọlọ́pàá ẹ̀gúnjẹ ni wọ́n máa ń gbà. Gbogbo ọlọ́pàá kọ́ ni ò dáa o. A rí àwọn askari tó mòjé tó jẹ́ pé wọ́n mọṣẹ́ wọn níṣẹ́. Kò sẹ́ni tí ò like owó, àwọn náà like owó bẹ̀tì tó bá tiẹ̀ fẹ́ gbowó yẹn gan, wọ́n á ṣiṣẹ́ wọn bí iṣẹ́ kó tó di pé wọ́n á wá béèrè owó lọ́wọ́ ẹ̀. Ẹ̀yin èèyàn, lẹ́ẹ̀kan sí i, a dúpẹ́ lọ́wọ́ yín fún ìfẹ́ àti àdúrótì yín lórí iléeṣẹ́ wa. A dúpẹ́ lọ́wọ́ yín fún gbogbo ìgbà tẹ́ fi wà pẹ̀lú wa. Ojú ò ní tì yín, tójú ò bá ti wá tì yín, kò ní tì àwa náà. Bẹ́ẹ̀ ṣe ń dúró ti iṣẹ́ wa, iṣẹ́ tiyín náà a máa lọ síwájú. Ẹ ṣé gan ni, a kí yín, a kí yín, a dẹ̀ dúpẹ́ lọ́wọ́ yín. Iléeṣẹ́ QH Radio tá a wà ní Ghana tó lábala àkọ́kọ́ ìròyìn wa fún tààrọ̀ yìí kò ní jù báyìí lọ. Quadri Hamzat òun ló kọ́ mi. Ẹ ṣé o.
QHTV láyé fẹ́ máa gbọ́ o. QHTV láyé fẹ́ máa gbọ́. Ilé iṣẹ́ kan ń bẹ tó lálùbáríkà o.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Ẹgbẹ́ polu ọjà yín wá sílé iṣẹ́ wa.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ tí ọ̀lẹ́jàmbá kan ní tiwa.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Orin àgbọ́dúnú tó jẹ ti ń gbèsè.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Gbogbo nǹkan tó lọ lágbàáyé ni wọ́n sọ fún wa o.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Ìròyìn eré ìdárayá ó ń bẹ lọ́dọ̀ ó ń bẹ.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Gbígbẹ́ ṣe ilẹ̀ wa lárugẹ la fi táwọn yọ jàre.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
QHTV, Accra and beyond.